Understand bẹ́ẹ̀ ni pé ṣé wọ́n ń try láti wash away àwọn bíi Atiku Abubakar, vibrant opposition ta ní àwọn Peter Obi.
Ah, sorry. Ó jẹ́ kí n ka ADC lẹ́ẹ̀kan o, mo ti gbàgbé ADC náà, party tí mo ń kà.
Ẹ̀ka ADC, kí lẹ wá kà?
Mi ka ADC lóòótọ́ o. Sọ pé mo sọ pé APC, NNPP, mo dákọ̀ Labour Party, Accord, mo dákọ̀ APGA, mo wá fi which other party mo fi kún náà?
Accord.
Mo fi NDC kún, mo gba Àti ilé o, ó yẹ kí n dákọ̀ ADC, African Democratic Congress, yeah.
NDC.
So Gbogbo àwọn opposition bẹ́ẹ̀ yẹn, we are not in the military regime.
Ẹ mọ̀ sọ̀rọ̀ rẹ lọ.
Àbí o tá a fi sọ pé Ọmọlúlú ò nice.
And if you look at it
Ẹ jẹ́
Níkẹ́ Ọmọlúlú ò nice.
Ẹ jẹ́ n ṣàparí ọ̀rọ̀ mi dápẹ́, ẹ fẹ́ kí n tọwọ́ bọ̀ dáná, ń ṣàlàyé ẹ̀.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Iná ní àbí ìgbà tí ìsàpá etí òru wa à ń gbọ́ ẹ̀.
À ń gbọ́ yín
Nígbà tí fáwọn tí ọba rántí, ìgbà tá Abacha dán tó ń ṣe orí ìtàgé rẹ̀, tó wọ kakí, tó wọ agbára lórí kakí nígbà yẹn ni o, Sani Abacha, late Sani Abacha, tó wá float party márùn, gbogbo àwọn party márùn yẹn, ó dà pé kan nínú wọn ló ń yarí pé òun ò float Abacha. Almost mẹ́rin nínú wọn ló ń pariwo "Abacha we want." Nígbà yẹn ni musician yìí, Afrobeat musician,
Shina Peter.
Shina Peter, tó lọ kọrin fún Abacha, tí almost 2 million youth lọ pé yes, youth earnestly ask for Abacha. Gbogbo àyè ojú mi dáadáa bá ṣe ń wòran gbà yẹn rèé. Ok, fine and good. Mo wá ń láìkí ẹ̀rọ ní pé kí ní àkàbò tí mo wá ń ṣe. Ẹ sọ fún mi inú àwọn political party tó wà nílẹ̀ báyìí tí wọ́n fẹ́ lówó àti gbogbo òtí fọ́jú pọ̀, opposition mo sọ o. Talk of ADC, mo ń ka news kan láàárọ̀ yìí tí èṣe Tribune ló gbé ni. Ok, wọn new leadership emerge, nǹkan òye wọn mọ́. Labour, ó ti dàrú láàrin wọn now.
Kò dàrú o.
Dàrú.
Ó dàrú, ó dàrú jù.
Dàrú, dàrú.
Labour ti dàrú láàrin. Now tell me a political party.
Internal crisis ni wọ́n ní wọ́n dẹ̀ máa solve ẹ̀.
Iná ní kó dàrú.
Ó náà ní kó dá ó kárí láyọ̀ yọ.
Òun sọ lóyìnbó. Òun sọ lóyìnbó, ìwọ sọ Yorùbá.
Ọkọ ròyìn kú ẹ. Now that is the point. Now kí wá ní wọ́n fi yàtọ̀ síra wọn? Ohun èmi fi láìkí ẹ̀ pé kí ló ń play out this time around? Because the beauty of democracy ó ní pé kí opposition dúró, because àwọn kan ti kóra wọn jọ. Tribune gbé bí i 3 or 4 days ago, wọ́n pera wọn ní strategist fún ruling party. Iṣẹ́ wọn ni pé wọ́n ń wá bí wàhálà bí ruling, bí ní opposition ṣe ní nísìnyí. Any opposition wọ́n wà fẹ́ viable, wọ́n á play a strategy fún wọn. Ní point kí wọ́n á níyàtọ̀ pé ṣe yẹ pé nǹkan tí Abacha ń play out nígbà yẹn tó di tó dépò nìkan ni ó pe rẹ̀ party tó ń wọ agbádá lórí kakí náà. Tí ò bá ní rí bẹ́ẹ̀, ẹ tọ́ka sí mi, ẹ tọ́ka fún mi nínú àwọn opposition yẹn èyí tó dúró dáa tí àlàáfíà rẹ̀ dáa nínú àwọn opposition party yẹn. Ẹ tọ́ka sí méjì fún mi, méjì.
But Comrade Femi Babalola, Comrade Ọmọlúlú, I think wherever tí ẹgbẹ́ òṣèlú kan bá wà ní tó wà ní helms of affair, àwọn ẹgbẹ́ òṣèlú tó kù,
sáwọn alátakò.
Àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, problem wọn lè má pọ̀, ṣùgbọ́n kì í fi bẹ́ẹ̀ gún dáadáa láàrin wọn. Because kò yẹ fi bẹ́ẹ̀ gún, àárín wọn yẹ fi bẹ́ẹ̀ gún, kò ṣe pé bóyá everything máa ń lọ smoothly bẹ́ẹ̀ báwọn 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 láàrin wọn nínú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò yẹn. Tá a bá ń sọ pé Tá a bá ń sọ pé ní time yìí pé torí pé àárín wọn ògún yẹn, ó ti wá túmọ̀ sí pé ẹ fẹ́ mọ liking ni present tá a wà lóde mọ́.
Ó fún mi lápẹẹrẹ o. Sí nǹkan tó ṣẹlẹ̀ nígbà náà.
Oh my God.
Èmi náà rí pé èmi náà rí pé bóyá ìyàtọ̀ díẹ̀ fẹ́ wà ń bẹ̀.
That's I don't know. Èyí kò jẹ́ ó jìnnà síra wọn, ìyá jìnnà sífẹ̀. À ń sọ̀rọ̀ ṣàkóso ìṣèjọba àwa ara wa, democracy, ẹ̀ ń sọ̀rọ̀ ìṣèjọba ológun.
Èmi náà Bá mo mọ̀, èmi náà mọ̀
Civil practice democracy. Ẹ mọ̀ tẹ̀lé ayé pé practice democracy.
Civil o,
Democracy, èmi náà
Civil lẹ practice o.
civil o, democracy o, àṣà òsì ni o, abẹ́ òǹkà kí.
Èmi náà mọ̀. Ẹ mo agree pẹ̀lú ẹ, ṣùgbọ́n ibi tí èmi fẹ́ ti mọ̀rọ̀ sọ ni pé Ẹ lè expect pé kí opposition kí wọ́n gúnrégé tán tí ò ní sí wàhálà. Are you getting me?
Yes.
Most especially tẹ́ bá ní ẹni tó ní understanding politics tó bá wà lókè. Kí n ṣe àkọ́kọ́ tí irú ẹ̀ máa ṣẹlẹ̀ Nàìjíríà tí wọ́n á tọwọ́ bọ ẹgbẹ́ òṣèlú. Ìfà ní ayé ní First Republic, NPC tọwọ́ bọ the entire region of South West. Wọ́n make sure pé wọ́n tó àti wọn to the extent pé wọ́n jẹ́ kán understand bí wọ́n ṣe
Kò yéra wọn.
Wọ́n di ara rà.
Kí dẹ̀ ṣe nǹkan míì ni pé káwọn bá lè ìgbà tẹ́ bá ju ọ̀tá, the perceived enemy, tẹ́ bá jù wọ́n sínú hílà yìí lò lẹ́yìn òfin ráyè ṣe tí ẹ mọ̀ ṣe tí ń lọ, àwọn ọmọ bára wọn fà, ẹ̀yin ó lè mọ̀ ṣèjọba lọ. Method òṣèlú nìyẹn ìtàn pé politics Ìtàn pé politics náà nìyẹn.
Strategy nìyẹn, àbí? Strategy nìyẹn.
You understand? The moment I give my
Ṣé strategy yẹn gan ò kí ń play out nínú day to day activities wa?
Èèyàn gan, àwa èèyàn gan bó ṣe rí, the moment I give my enemy an opportunity láti lè settle down, yóò ra ju ráàyè láti face mi. But tí mo bá ju nǹkan kan sáàrin wọn, tí mo make sure pé mo distort tongue wọn, thought wọn, every other thing, dẹ̀mí ó lè concentrate lórí nǹkan tí ń ṣe now. So tó ṣẹlẹ̀ yìí kì í ṣe nǹkan tó ní, but the part is that
Àwọn ẹlòmíràn máa gbà, "Bàbá, bá mi gbé wàhálà lé wọn lórí kí n lè ráyè ṣe tèmi. Bàbá, bá mi gbé wàhálà lé wọn lórí kí n lè ráyè ṣe tèmi."
Irọ́ alásàlá Sọ pé nínú, look at that, it's a prayer. Dẹ̀kídẹ̀ pé
Anybody tí ó wò pé bóyá òun ò fẹ́ jẹ́ kémi ò débi tèmi lọ, bá mi dèdè bá wáṣẹ́ fún, bá ń dèdè wọn rú.
That is it, kọ́lọ̀ wá So bó ṣe rí
Ẹ jẹ́ wọn rán yín létí, ẹ̀yin tẹ̀ ń ṣe àṣàmọ̀.
Okay.
Nígbà tí ruling party ń kóra wọn jọ, that was 2014, 2013, 2014, fáwọn tó bá máa rántí dáadáa, tí àwọn ogun kan kábàràjé, the seven new PDP, àwọn APGA, CPC, ACL, AA ńgbà yẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kóra wọn jọ. Ṣe é mọ̀ pé Jonathan ló wà ní president gbà yẹn? Tẹ́ ẹ gbàgbé, Jonathan náà lè gbàdúrà gbà náà wípé bàbá bá mi wà láàfáwọn eléyìí kí n lè ráàyè rọ́nà lọ. Ṣe é bá rántí ìgbà yẹn, kò sórúkọ tí wọn ò pe Jonathan tán láwọn tó wà ṣàkóso báyìí. Ẹ má jà gbàgbé ìtàn o. Now, Jonathan was a liberal democrat. Okay, táwọn lè bá ń play irú game tí àwọn yóò play fún wọn gbà yẹ, tí wọ́n ń fi nǹkan báyìí lọ́lẹ̀, definitely àwọn náà fẹ́rẹ́sì tó bá kó ń jọba, tí pátí wọn bá kó ń jọba, wọ́n ti fi nǹkan lélẹ̀ pé àwọn náà máa lùlù pé àwọn ẹni opposition tó bá fẹ́ dìde, bá mi kó wàhálà sáàrin wọn. Wàhálà tí Jonathan ò gbélé wọn lórí tí wọ́n fi lọ sí Ghana Fáwọn Park, tí the ruling president Jonathan ní clueless president tí ò gbélé wọn lórí gbà yẹn, November 14, 2014, tí former late President Muhammadu Buhari tó tún ṣe protest, òun àti Nasir El-Rufai, tí anybody ò kó wọn nílẹ̀ ńgbà yẹn. Okay, two sọ pé Nigeria is not my father estate. Now when you are drumming that in the current dispensation, is that democratic enough? Nǹkan tí wọn ò lùlù bẹ́ẹ̀ fẹ́yìn jó, tó máa lùlù bẹ́ẹ̀ fáwọn jó ni, I can bet it with you, APC ò ní sí lónìí.
Ṣé kí n kọ́ mi?
Ẹ kọ́ mi.
Now, School of thought méjì ló wà nípa Jonathan.
APC ò ní sí lónìí.
Àwọn kan rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ pé Jonathan liberal democrat ni. Are you getting me? School of thought kan ó sọ bẹ́ẹ̀, ah, màá sọ̀rọ̀ lé lórí. Another school of thought sọ pé when it comes to politics, Jonathan ò tiẹ̀ sí bẹ́ẹ̀, ifá kò yàtọ̀ sí a professor in a classroom tó kàn kọ́ political science, you understand? But tó pé ní when it comes to politicking, wọ́n rí lè mọ̀ the political engineering of a politics wọn, of politics wọn mọ̀, you understand? Ìyẹn bẹ́ẹ̀ lọ́ba wọn. Ẹ jẹ́ ká mọ̀ láti fi tán sọ pé is a liberal democrat, but ṣe sọ, sincerely speaking, àwọn tó sọ̀rọ̀ sọ wípé we need somebody like Jonathan. Reason ni pé ó fààyè gba every other individual, pressure group, movement to say all manner of things to him. Kó dẹ sọ̀rọ̀, kò fi bẹ́ẹ̀ sọ pé ẹ lọ tì wọ́n mọ́ kinní kan, kò rule with iron hand, you understand? Ó jókòó síbẹ̀, ó concentrate lórí ìjọba ẹ̀. Tí wọ́n bá níjọba wo ni wọ́n persecute jù, tí wọ́n victimize jù? Ìjọba Jonathan. I remember the people like Lai Mohammed and many others. Bọ́n ṣe mọ̀, ẹ mọ́ gbà pé ọ̀rọ̀ subsidy yìí ti wáyé láyé Jonathan, they said no. Àìmọye nǹkan reform tó wá ń gbà táwọn tó wà ń tàn sí sọ pé no. Now, lórí ìyẹn náà, mélòó la fẹ́ sọ tó ẹ̀pọ́n fi attack ẹ̀? Ìyàwó ẹ̀ ni wọ́n mẹ́sì jù.
Tí gbogbo èèyàn ń share gbogbo nǹkan tán, we are now sharing blood tó ń sọ gbogbo gbà tán fi ń bù all manner of things. But Jonathan as an individual àti government ẹ̀, wọ́n rí wọ́n kò sí wọ́n ló yáwó ẹ tó bá yà ní. Mo rántí pé Okonjo Iweala sọ tó bá tó tàn ká ní rówó san mọ́ o, kò sówó Nàìjíríà mọ́ o, wọ́n ti palẹ̀ mọ́ o. Protest tó ń sọ yìí, the like minds tó tún protest tún pọ̀ gan ju ń fún àwọn tó tún sọ yìí lọ, apart from Gani Fawehinmi Park, the likes of a very referred man of God, wọ́n wà ń bẹ̀.
Túndé Bákàrè.
Wọlé Ṣóyínká wà ń bẹ̀, many other people wọ́n jáde. Mo rántí pé kò kí ni wọ́n sọ tán nígbà yẹn bọ́ kò torí ẹ̀ sọ pé nǹkan báyìí. Ẹ mú gbà pé even during that time ni wọ́n sọ̀rọ̀ nípa, wọ́n sọ nǹkan kan nípa Jonathan, tí Jonathan fi sọ yìí pé gọ́ọ̀mẹ̀ntì ò sí fún rascals, tí Fáṣọlá fi dá lóhùn pé, "Who are the rascals?" Tó fi sọ pé òun ò rí fàṣẹ níbọ̀, pé òun kàn sọ̀rọ̀ jáde. Gbogbo tó fi lè bàtà life èèyàn ni wọ́n kò bò. Lai Mohammed propaganda ẹ̀ẹ́dẹ̀mọ́ progressive pẹ̀lú propaganda wọn, wọ́n sọ all manner of things, but unfortunately for him, òun ò lẹ́ni tí ó mọ̀ dá lóhùn dáwọn lóhùn láti government. So àwọn èèyàn rí bí ẹni pé máa yẹn, he just came to serve. Tẹ́ bá ní kó jókòó, tẹ́ bá dẹ̀ ní kó mọ́ jókòó, let me go mí pé wọ́n ní excess tiwọn náà. Ìyẹn bẹ́ẹ̀, àwọn kan rí bẹ́ẹ̀ pé is a very true symbol of Democracy, sincerely.
democracy.
Second school of thought sọ pé Jonathan should have stayed in the classroom, because nǹkan tó ń pè ní politics kò yé pínpín, kò wọ́n ń ṣe kindergarten gan, crèche náà wà as far as politics is concerned. Kò yé wọn, cause àwọn yẹn believe wípé ẹni tó bá jẹ́ president, irú wà táwọn tó jẹ́ ruling government ń wù sí, irú nǹkan táwọn bàbá Ọbásanjọ́ ṣe ń gbà táwọn government, irú ẹ̀ wọ́n expect kó náà ṣe bọ́ kó ṣe.
Ara lè bọ̀.
For example, bíi pé ẹ tó bá jùkò mọ́ mi, màá jùkò mọ́ kọ́, tó lẹ́kọ̀ọ́ mọ́ mi, màá lẹ́kọ̀ọ́ mọ́ ọ. Gbogbo àwọn ìwà táwọn rí lọ́wọ́ olóṣèlú pé ó yẹ kó náà lè ṣe tẹ́fì mọ̀ pé lágbájá báyìí. But the point is that ó dàbí ọ̀rọ̀ tá a fà ní classroom nígbà kan ní Nigerian School of Journalism, nígbà tí mo sọ yìí pé tá ń sọ̀rọ̀ Ìdíàgbọn, and now ask a question pé, can we say Ìdíàgbọn is a true replica of an ideal man? You understand? Ìyẹn fa argument yẹn gbóná class njọ yẹn, you understand? Because bí èmi ṣe wò kọ́lélé ò ṣe wò. So àwọn kan rí Jonathan bí ẹni pé wo ẹ sáà jẹ́ kẹ́ni wà bẹ́ẹ̀ pé is he really in government? Òun kọ́ ni Yar'Adua, Wọlé Ṣóyínká sọ fún gbà pé government is in holiday. That was under Yar'Adua. But òun tiẹ̀ wọn kàn pé ṣé máa yí gan one government, pé all manner of things, you understand? Ó yẹ kó lè, for example, ẹ tó wà níjọba, ó yẹ kó láwọn kan tó pé ní they are like your dog. Tí wọ́n bá sọ̀rọ̀ báyìí, wá dáàbò gbàm kán tó sọ̀rọ̀ wá ti ìwọ̀gbọ́n, kán tó preempt, ìwọ̀gbọ́n ti preempt kù wọn. Wọn ní gbogbo orú nǹkan bẹ́ẹ̀. Wọ́n kàn tó bá dẹ̀ ti wà níbì kan láyé, tó bá ṣe pé ibi tó wà yẹn, ìtọ́ kan fẹ́ máa ṣe pé you want to defend yourself, èèyàn ò ní kó lójú kan. For you to get to where you are going, like mo ti sọ, you have to be on at offensive side. Èèyàn ní máa sọ pé máa sòríire, wàá lọ kanlẹ̀kùn pé mo fẹ́ lọ school, mo fẹ́ sòríire, àbí oríire wàá báyàn bẹ́ẹ̀ bọ́ ìwọ lọ dìde. Irú ẹ̀ ló yẹ kó náà láwọn tí ó mọ dábò wọn bọ́ kó ní náà sọ pé má yí kì í so lóṣèlú, more or less like wọ́n kàn stray wọ politics, ó dẹ̀ ra kúrò. Tẹ bá dẹ̀ rí pé jẹ́jẹ́ lè ló ra kúrò gọ́ọ̀mẹ̀ntì, kò sí anything. Gbogbo àtàwọn El-Rufai lérí pé body bags kìíní kan, as an individual tó wà gọ́ọ̀mẹ̀ntì, ó yẹ kó náà ní nǹkan tí ó sọ bọ́. Ó ní ẹ̀mí èèyàn ò fẹ́ kó tọwọ́ ń bọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà wọn sọ̀sẹ̀lú òtó kéèyàn tẹ̀jẹ̀ sílẹ̀, you understand? Can you say this under this administration? The answer is no. So ọ̀nà méjì tó fi gbà wónú bọ́. Nǹkan tí mo rí ni pé the question is, do we need somebody like Jonathan or we need somebody like àwọn tó wà ń bẹ̀? Kò jù bẹ́ẹ̀.
Comrade Jídìran, bí a ṣe ń sọ̀rọ̀ pé ok, àwọn kan wọ́n lead the protest, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo ní administration Jonathan. Ní ìsinyìí, àwọn tán wà ń bẹ̀ ǹsìn tí wọ́n kóra jọ, Kọ́mi Fẹ́mi, ṣe mọ̀ pé ìgbà tẹ́yìn náà sọ̀rọ̀ lẹ́kẹ́ ní like mind tán kóra wọn jọ yẹn, wọ́n pọ̀ gan.
Bẹ́ẹ̀ni.
Bíi pé wọ́n dìdí lọ yà wá ni.
Bẹ́ẹ̀ni.
That they are all ready, but àwọn tá a rí nsìn yìí, as ká bá sọ pé vibrant opposition, wọn ò pọ̀ tó nǹkan. Bí wọn ò ṣe wá tún pọ̀ tó nǹkan yẹn náà, kì í ṣe pé wọ́n ti léwájú àbí wọ́n ti fẹ́ ṣe nǹkan kan bí àbí protest àbí nǹkan kan. Ṣé wọ́n ti fẹ́ ṣe protest kankan tán dídá wọn lọ́wọ́ kọ́ pé kí wọ́n mọ̀ ṣe ni?
Mo ẹ jẹ́ kí n kàn mú láti bi ọ̀rọ̀ Sowore. Mo gbọ́ pé Sowore ó fẹ́ ṣe kinní kan, wọ́n á stop ẹ̀. Sowore fẹ́ ṣe, ó challenge kinní kan, wọ́n á bá sọ oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. That's number one. Tí ẹ̀já kò ń bẹ̀, ibi tí mo fẹ́ lọ ni pé Àwọn tó wà ní tàǹsìn, the likes of Labour Party, APGA, gbogbo àwọn tí wọ́n náà kóra wọn Johnson yẹn, èmi ò rí wọn bí ẹni pé wọ́n lè wọnú role a very formidable opposition. Àwọn tán mọ opposition ṣe ló wà ní gọ́ọ̀mẹ̀ntì yìí.
Mo ń bọ́ ẹja dókè lọ.
Agidigbo 88.7 FM.
Ẹ̀hẹ́, ilé ńlá, gbọ̀ngàn kan tí ó gbàlejò gbogbo ìṣe, gbogbo ìwà, gbogbo ẹ̀bùn mọ́kàn àtàkùnìmọ́ra, gbogbo wọn ó di wọ̀ nínú ilé kan tá a pè ní ilé ńlá. Kó tó dasìkò yìí láti máa ń ráwọn ìṣẹ̀lẹ̀ tó tọ́ tó lóyìnbó ń pè ní reality show, ṣùgbọ́n tí kò sí kankan tó jáde lédè Yorùbá. Ìdí nìyẹn báwọn ọ̀jọ̀gbọ́n ṣe wòye bó ṣe ń lọ ṣe àgbékalẹ̀ ilé yìí tá a pè ní ilé ńlá. Ọ̀pọ̀ ni o mọ̀ pé òun lẹ́bùn kan àbó míì tó lè sọ di gbajúgbajà láwùjọ. Ó dìgbà tó bá darapọ̀ mọ́ wọn nínú ilé ńlá. Ǹjẹ́ o lè bájòjì gbé nínú ilé kan fódìdí ọjọ́ kan láìsí gbọ́n mi sí omi òtó? Ète wo lẹnìkan fi lè lé ọ jáde nínú ilé ńlá tí ó fi wá kó èèyàn mẹ́ta péré tí ó yàn yọ? Ipò kẹta ó gba ₦5 million, ipò kejì ó gba ₦10 million, nígbà tí ipò kìíní ó gba ₦25 million, tí ó sì tún gba contract sinimá mẹ́ta. Tó o bá fẹ́ kópa nínú ilé ńlá, ₦1,500 péré lówó fọ́ọ̀mù. Kàn sí wẹ́bsáìtì yìí, www.ilenlashow.com. O tún lè pe nọ́mbà yìí fẹ́kùnrẹ́rẹ́ àlàyé: 09169618449. Ilé ńlá, ilé àkómọjọ tòfin-tòfin tí ó fààyè gbàgbàkúgbà.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ìjọ sídọ̀fọ́bìyà mi ò lè ṣe má jó orin Àkànjí alákọ̀ọ́là, èmi ò lè ṣe má gbọ́.
Ó làlà, ó ti yá, ìlú Ìbàdàn tó máa mẹ jìgìjìgì nítorí Délé Akínbọ̀dé, Délé Ìjìnlẹ̀ tó ń ṣayẹyẹ Silver Jubilee on the microphone, 25 years tó kún fún ìrírí lẹ́nu iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó fẹ̀mí ìmoore hàn sáwọn tó ń gbéṣẹ́ fún un àti gbogbo fans Délé Ìjìnlẹ̀ káàkiri àgbáyé. Ayẹyẹ máa wáyé lọ́jọ́ Sunday, ọjọ́ 3 oṣù karùn-ún, May 3 ọdún yìí, ní Genesis Hall, Challenge, Ìbàdàn. PK First, Ajaba Sakadi Obesere àti Yinka James Adonai tó ìmọ̀ àwọn gbajúgbajà olórin lọ́lọ́kan òjọ̀kan ló máa kọrin lùlù fún wa jó. Aṣọ ti dé, ọ̀pọ̀ èèyàn ló máa jẹ̀bùn ilẹ̀ àtàwọn ẹ̀bùn kàǹkàǹkà lọ́lọ́kan òjọ̀kan. Tẹ́ bá fẹ́ raṣọ tá a mú, ẹ máa pe Délé Ìjìnlẹ̀ sórí aago ẹ̀ 08024043067 lọ́jọ́ Sunday, ọjọ́ 3 oṣù karùn-ún, May 3 ọdún yìí, pẹ̀lú Délé Ìjìnlẹ̀. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀ tí Délé Ìjìnlẹ̀ ń pe gbogbo àwa olóríire ni. Ẹ jẹ́ ká jọ pàdé níbẹ̀. A máa retí yín o. See you when you get there.
Agidigbo 88.7 FM.
It is well.
Even the world.
Ẹ̀ ń bọ̀rọ̀ bọ̀.
Now, àwọn ilé ò mọ tó wà níta wọn really, honestly, wọn mọ opposition sí tó àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì. May I tell you, wọ́n ti àwọn Àtìkù gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n ti náà, you understand? But àwọn ẹni yìí ti wọn, that is the more reason pé ní àti rí formidable opposition. Àwọn náà gbégbèsè ò pé this week or last week tí wọ́n làwọn fẹ́ lọ protest, wọ́n fẹ́ lọ. You see, àwọn ẹni yóò ní dájọ́ sọ̀rọ̀ protest, wọ́n á ti gather tọ́ ti jọ all over Nigeria. Ẹ̀kan náà wọ́n sọ pé ìjọba àwọn máa ṣe wọ́n dẹ̀ àwọn Àtìkù. You see the likes of Obi, ọdún ọ̀nà try díẹ̀ torí pé kíní yẹn ti yíra wọn gbà tí wọ́n jọ wà together wọn náà ti, but kò dàbí pé àwọn ilé wa gọ́ọ̀mẹ̀. Máa fún ọ lẹ́ example, except Bọ́lájí Abdullahi tó ń sọ̀rọ̀, and even Bọ́lájí Abdullahi tó ń sọ̀rọ̀ is not as vibrant as Lai Mohammed.
Ó ti dáhùn question tẹ́bẹ̀rẹ̀ wọ́n yọ ẹ̀ o, tẹ́lẹ̀ kó provide kìíní tẹ́ request for Bọ́lájí Abdullahi bí kó provide ibi tí Nafiu Gombe tó ti tender letter.
No, wọ́n ti, ó ti gbé jáde.
Gbé jáde o.
Ó ti gbé jáde, mo ti rí sọ pé bí mo ti ń sọ ọjọ́ yẹn, ó ti gbé jáde.
Ó ti gbé jáde.
What I'm saying ni pé it's not as vibrant as bẹ́ẹ̀ mi ṣe expect kí ẹni tó jẹ́ spokesperson party kó ṣe sọ̀rọ̀. Do you understand me? Imagine I'm a spokesperson of a political party, mo wá face irú gọ́ọ̀mẹ̀ntì tó wà ń ta yìí, whether state or federal. So ọmọ yìí pé kán fìyàn ṣe spokesperson, kọ́ dẹ̀ máa lọ ṣe research nípa àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, kọ́ dẹ̀ máa dàbò wọn pé nǹkan báwọn fẹ́ ṣe báyìí, nǹkan báwọn dán yàtọ̀ sí àwọn ẹgbẹ́ kan náà níbí tó yẹ kí wọ́n náà ti sùn, wọ́n sì ń jí wọn lójú oorun sí ní lọ́yọ̀ State. You understand me? Bó ṣe rí exactly nù. Àwọn tán fi síbẹ̀, Bọ́lájí Abdullahi, mi mọ credential as far as media is concerned, bọ́ọ̀ lè fi wé Lai Mohammed. Ó ti ṣe rédíò Nàìjíríà rí, he has been at the top of this business.
You understand? So àwọn ọmọ bọ́n ṣe máa ń provide a very formidable and viable opposition. Irú ẹ̀ náà nísìn, the likes of Obi, Rotimi Amaechi. Then mo rí problem kan lọ́dọ̀ tiwọn, the way táwọn aṣíwájú ṣe máa náwó sí publicity. Àwọn eléyìí wọn lè ná, wọ́n ní lówó lọ́wọ́, but they are lazy. Táwọn àwọn aṣíwájú ńgbà tán wà ní tó ti dé government, even now tán wà government, wo bọ́n ṣe náwó sí publicity. Olóṣèlú tí ò bá lè náwó sí publicity, sàárà ni ó kàn nǹkan ṣe, nǹkan pín owó kiri. Publicity number one, every other thing will now follow. I told you, mo ní a man told me, Alhaji Zuhaib Oyedokun ní Nisha, wọ́n ní tó bá ra nǹkan ₦1 fọlọ́ṣèlú, fi 1 million polówó. Irú ẹ̀ làwọn tó wà ruling party sí tí wọ́n lò ń gbà yẹn kí Jonathan tó ṣe kíní kan gbám. Wọ́n tún wá ní àwọn moles ní gọ́ọ̀mẹ̀ntì Jonathan tí wọ́n mọ̀ sàṣírí pé báyìí nǹkan ṣe lọ o. Láti get mole ló easy ju gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n yàn méjì mẹ́ta mọ́ra tí owó sọ́dọ̀ wọn kò yọ. Èló náà fún ọ àṣẹṣe iye báyìí, multiply rẹ̀ báyìí iye eléyìí tí mo mọ̀ sọ bí ìgbà tí mo tún ti ń ṣe bí consultancy service mọ̀ nù, bóyá kán pè mí tábà mọ̀ pé àwọn tó ti fẹ́ mọ̀ ṣe kán wá sanwó fún mi.
Tẹ́ ẹ bá gbàgbé, 2011, èmi á máa tọ́ka sí ìtàn 2011 nígbà tí late Muhammadu Buhari tó wà defeated.
Oh God.
Ìgbà wọn run party tó ń pè ní CPC ìgbà yẹn. Ṣé ẹ mọ̀ pé the kind of demonstration and annoyance to display, ọ̀pọ̀lọpọ̀ àwọn corpers ló kú, tẹ́ bá gbàgbé gbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Is a very good point fún Jonathan láti pick Muhammadu Buhari. Ìgbà yẹn ló make the baboons and the kinikan will be soaked in blood. Twenty fourteen 2014 April, information kan Jonathan rárá pé àwọn machinery kan wà tí Muhammadu Buhari ti kó jọ, òun àti Rufai, Nasir Rufai, sí Kaduna.
Baboons and donkey.
Now, when you are talking of politics and democracies, we have political bandits. Tẹ́ ń pọ́n àwọn ọmọ politics yẹ pé wọ́n mọ politicking. I, in my own view, there are bandits and there are those who pray real democracy. Now, any democratic gladiator tó believe nínú pé káwọn map out strategies so that aráàlú ò ní ní free hand láti choose ibi táwọn dìbò fún, láti pa opposition mọ́lẹ̀, okay?
Bandit ni.
Bandit ni wọ́n.
Sọ bẹ́ẹ̀ ń jẹ́ nínú.
Because kò tẹ́ bá lọ wo principles and the ethics of democracy, wọ́n gbọ́dọ̀ fún opposition to thrive láti challenge the ruling government. Ó ní Jonathan display ló demonstrate nígbà yẹ tẹ́yìn analyse nísìnyí. Now, I don't we should not celebrate nǹkan tó yẹ ká celebrate. Ó yẹ kó jẹ́ nǹkan tẹ́ kó bà wá nínú jẹ́, kó jẹ́ ìkorò kan fún wa pé ibo la já sí, pé ibo la já sí yìí. Democracy should allow opposition to try. Opposition á challenge the policy wọn, wọ́n á challenge bí wọ́n ṣe ń rule, wọ́n á challenge meeting, and they will provide a better governance fún aráàlú láti decide. Àwọn náà sì rè in the First Republic ṣe ìbáwọn opposition máa ń form shadow cabinet. Shadow cabinet, shadow cabinet ni ló máa ń watch àwọn nǹkan táwọn ruling party ń ṣe, á sì máa provide the solution fún wọn. The bottom line is this: we should not, because of that, pé Jonathan bóyá ó play cheap into the hand fáwọn kan tí wọ́n ṣe ń sọ káàkiri ìgboro, play cheap into the hand, capital no. Wọn ò tí announce results officially tí Jonathan fi tó fi congratulate late Muhammadu Buhari tó fi kí, and the same Muhammadu Buhari in 2011, okay, òun ló sọ baboon and the man, the monkey be soaked in blood táwọn corper kú ngbà yẹ. Now àwọn lè wá rù mí sí i. I can tell you confidently, agbára tí president Nigeria ní ó so strong. Tí Jonathan bá fẹ́ dà wọ́n rúngbà yẹ, no matter how strong they may be, ìgbà tí wọ́n ń kóra wọn tó yẹ, Jonathan á dà wọ́n rú successfully tí ò sí nǹkan kan tí a ṣẹlẹ̀. Á dà wọ́n rú successfully. Ìgbà tí wọ́n ń form Rochas Okorocha, bọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Túndé Bákàrè, K1, tí wọ́n ń kóra wọn jọ, tí wọ́n rò pé àwọn formidable yẹ, Jonathan was in power then. Ó lè má pàṣẹ láti silence wọn completely tí wọn ò ní gbérí, and they be confused, just like nǹkan táwọn kan celebrate is pé this is now a real democracy. Capital no. Ohun tí ò bá yẹ ká máa wò bí nǹkan tó dáa, ká máa fún àwùjọ ní wrong orientation wípé à Democracy làwọn ní in practice. It's not so. Democracy should allow opposition to thrive. Bí mi ṣe wo ni o, ìyìn kẹ́nìkan wà láì pẹ̀lú thought mi o, thought mi nìyẹn.
Máa gbọ́, power is never served a la carte. One day one, like I said the other time, when one more bayan le, everybody knows today that when you are talk of a true democrat, as far as I'm concerned, mo pick Jonathan. You understand? Mo pick Jonathan. I have said it loud and clear, we don't practice democracy in Nigeria, civil rule hour. Àti democracy àti this civil rule of a thing, do we really need it? The answer is no, we don't need it. Anocracy la need.
Kí ló tún jẹ́ báwọn?
The combination of democracy and autocracy, that's anocracy.
Àmọ́ Element díẹ̀ níbẹ̀, àmọ́ element díẹ̀.
Èjì pọ̀. Kí ni reason tó jẹ́ ń sọ bẹ́ẹ̀? Bí ọmọ wọn ní bí ọmọ bá ṣe rí la ṣe máa ń ṣàná rẹ̀.
Bọ́yẹ bá ṣe fò.
Ládẹ́sẹ̀ sọ̀kò rẹ̀ náà mí ní ìdá pé ibi táwa bára wa yìí, this contemporary Nigeria tá a bára wa yìí, I need the fist hand, I need ẹni tí ó rẹ́rìn sí wa tí nǹkan bá ṣẹlẹ̀ tán. True democracy can now come in. I need ẹni tí ó gbójú agan sí wa tí ó dẹ̀ tún rẹ́rìn. Stick and carrot diplomacy la need báyìí. That is the most mo sọ pé mo rí Jonathan be true democrat which I like. Àwọn tó dẹ̀ 1,000 a little bit, mo ní mo like wọn. Mi sọ pé lórí pé wọn allow opposition o, mi gbà yẹn, they should allow opposition, ṣùgbọ́n mi wá ń sọ nǹkan kan tẹ́ ẹ̀ tí get mi.
Kí ni nǹkan náà?
Kò sí anybody tí ó allow perceived enemy kó thrive. Ẹ̀yin lẹ́ yagidi mọ́ wọn lọ́wọ́ pé we are here and we are ready. Thank God for Jonathan, thank God for APC, thank God for the likes of those one lọ ṣe kínní gbà yẹn. Now tẹ́ ẹ ti wà níta sí tẹ́ pé ẹ jẹ́ opposition, tẹ́ ẹ dẹ̀ ti rí ọwọ́ tẹ́ni tó wà lókè ń gbé bọ̀, ah ah, what will it take you? Bẹ́ẹ̀ ṣe ń lo social media lẹ́ẹ̀mọ́ lóru àwọn conventional kìíní báyìí. You only need three or four people tó vibrant ní media. Gbàgbé lórí pé somebody has kìíní kan yẹn kọ́ mò ń sọ. Tẹ́ ẹ̀ mọ̀ pé àwọn eléyìí wọn kò ń bi mic wọn ju báírò lẹ́ẹ̀rí. Pick about four.
Ẹ má lọ jìnnà.
Mo ń bọ̀, pick about four of them.
Ta ni agbára INEC wà lọ́wọ́ ẹ̀? Sọ opposition ni àbí ruling party?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, kò nídìí ká dara wa láàmú. Àwọn kan gbàgbọ́, school of thought méjì ní pé ọwọ́ ruling party ló wà, àwọn kan gbàgbọ́ yìí pé it's an independent whatever. Ṣùgbọ́n mi ò tiẹ̀ lọ bẹ̀ẹ́. Ibi tẹ́mi lọ ni pé ẹ imagine mo bọ̀ jọ, Ẹ imagine pé ẹ gather èèyàn mẹ́rin fún social media.
Ó ní tí mo fẹ́ mú jáde o.
Tẹ́ mọ̀ pé àwọn ilé wọn vibrant social media. Ẹ gather èèyàn mẹ́rin fún public speaking and public analysis. Ẹ gather èèyàn mẹ́rin mi, mo kàn fi ṣe example, fún anything that has to do with write up newspaper. Agbára àwọn president tó wà ń bẹ̀ sí, agbára ruling party ò ní ká wọn. Then you try to practice another word, another means of journalism. Ẹni nìkan rí yín gbám, wọn ti jù gbá eléyìí, ò ti jù tí bí ó ti jù. Tó bá ń sọ̀rọ̀ hembi ibẹ̀ wọn bá tó bá dé Delta, tó ń sọ̀rọ̀ lórí rédíò àwọn nọ́mbà tó bá débi ìtò dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́n gọ́ọ̀mẹ̀ntì lẹ́mọ̀ sọ, then you be hiding yourself.
Ẹ jẹ́ mo
That's mo ń bọ̀, mo ń bọ̀. That's exactly what I am talking about, you understand? Ṣùgbọ́n pé kẹjọkọ̀ tẹ̀tẹ̀rẹ̀ kábìlì pé kẹ̀kẹ́ máa ṣe mere protest láìsí enough media publicity, láìsí adversary journalism. Ah, honestly, èmi ò rí pé wọ́n ń ṣe nǹkan kan báyìí. Mo sọ pé supposition wà. There is a friend níbí ní Ọ̀yọ́ State who happens to be the publicity secretary of a party. Mo sọ fún kan lára àwọn party wọn jọ kan pé ẹ ní publicity secretary. Ó bá ẹni yẹn wà, ọ̀rẹ́ mi ni, ó wà ní alágbájá ńkọ́. Mo ní alágbájá báwo mi pé ìmọ̀ọ́kọ rẹ̀ àlósùn. Imagine me as your public secretary. Ah, how much will it cost you? Put this kind of amount aside, give me my microphone, let me talk, you will see what I'm saying. Ó lóun mọ nǹkan tí mo ń sọ. Irú ẹ̀ náà ní Òbí wà ń bẹ̀, Àtíkù wà ń bẹ̀, Rotimi Amaechi wà ń bẹ̀, all of them wà. Ìjà kọ́, kì í ṣe pé ká lọ jà. I'm not talking of fighting, I'm not talking the way táwọn ṣe ń play politics lẹ́yìn náà mo play pẹ̀lú wọn.
Kọ́mi Fẹ́mi, ṣe rí i pé gbogbo àwọn tí wọn ò bá sọ wípé àwọn ní àbí àwọn fẹ́ mọ lò even on social media, are you not seeing that all those people is like pé wọ́n ti is like pé this present administration ti pull wọn to their side, Capture wọn to their side, woo wọn to their side.
Ti capture wọn ni. Mo bọ̀ o, mo bọ̀, mo bọ̀ o.
Dúró ọdún Inú mi dùn lórí nǹkan tó sọ bíi tí mò ń lọ gan lọ́dẹ o. Orí wọ́n ní wọ́n fi yàn jẹ kinní kan ẹ̀kẹrin àbí nǹkan, wọ́n ló tún fẹ́ pé sáà mẹ́rin ló wà, wọ́n sáà mẹ́rin ló wà. There are a lot of people tó ṣe pé wọ́n sound. I will give you a case study, call it get me. Baba Suwe of blessed memory, Wọ́n bá ń ṣeré tí wọ́n ń rẹ́rìn, táwọn èèyàn bá ní, "Ah, bàbá yìí ò dẹ̀ fọ́ ni o, opportunity bàbá yìí dẹ̀ ni." Mo láwọn èèyàn tó pé ní clone ni wọ́n in my area, tọ́ bá wù ọ́ lásán, wàá rẹ́rìn, you understand? But opportunity is the womb of time, is the womb of destiny. Kì í ṣe àwọn tán mú sọ́dọ̀ yìí nìkan ló vibrant jù ní gbogbo àgbáyé. There are others tó ṣe pé wọ́n identify wọn. Ah, permit me to say, without any spirit of modesty, ẹnì kó sọ pé Fẹ́mi wá ṣe public secretary party wa, ẹ máa pẹ́ rúnú party, ó máa pọ́n àgbà náà mú. I have the detail nínú gọ́ọ̀mẹ̀ntì táwọn àmọ́lẹ̀ tí ó tó fún mi detail. Ọ̀la báyìí máa tún ṣí lọ́jọ́ nǹkan báyìí, nǹkan báyìí wọ́n fẹ́ ṣe nígbà báyìí. Ẹ máa wá mi káńgbà tó bá yá, ṣùgbọ́n ẹ wá lọ sùn, you remain docile, wọ́n wá gbé power báyìí sí ọ.
Okay. Ẹ já wálé, ẹ já wálé. Ṣé ẹ tiẹ̀ káwọn ará lè gan láàárọ̀ ìṣá?
Àti ìdákọ̀ wa gan wọ́n, iṣẹ́ ti lọ, iṣẹ́ ti lọ.
Ah, ìbéèrè kan mo dẹ̀ béèrè o.
Iṣẹ́ ti lọ. Àti ìparí.
Ìbéèrè kan ni mo béèrè.
Sincerely, àti ìparí ẹ̀ gan.
Mo kàn béèrè ni pé ẹgbẹ́ wo ló jẹ́ NDC?
Àti ìparí ẹ̀ gan, ká tó lọ bòmí, àti ìparí ẹ̀
Ní tí mo béèrè nu.
Lákòjọ, mo fẹ́ sọ̀rọ̀ báyìí. Sọ̀mọ̀ pé at times títí nǹkan bá ti ní referee, báwọn náà ṣe mọ́ sátẹ̀ sáfún case football match wọn. Bọ́lákílẹ̀ pé.
Yeah, Peter.
O jẹ́ ń dì mọ́ wa bí.
Now, kò sí bí ẹ ṣe lè play tó, ẹ lè win team tó pé olórí referee.
But ó máa wà obvious sí Spectators.
spectators. Pé
Yà pé wọ́n ṣe mọ̀dàrú àbí.
Pé wọ́n ṣe mọ̀ dàrú.
Yes.
But spectator lágbára láti wọ field.
Spectator ò lágbára láti wọ field.
Spectators ọkùnrin players.
Ṣé ẹ máa gbọ́, spectator lágbára láti wọ field, but wọ́n máa at some point.
Wọ́n mọ̀ wọ̀n náà ni.
Sọ pé comment wọn gan ò nítumọ̀, mi ì mọ bọ́ọ̀lù sí tán wò.
Comment wo nítumọ̀?
Mi ì mọ̀ bóyá ó ti Mi ì mọ̀ bóyá ó ti nítumọ̀.
Nísìnyí o. Ó dà pé wọ́n ti ń bá wọn referee sọ̀rọ̀ láti ta o. At times tí referee mọ́ fi kíní kan sí ti wọ́n á pè láti ta, wọ́n á ní kó lọ wo kíní VAR tí wọ́n ń wò yẹ pé rubbish ló ń ref o lọ́wọ́lọ́wọ́ báyìí technology. Wọ́n á sì kọ́ṣẹ́ pé kó lọ wò ó, òun náà sì ti mọ̀ pé lórí field yẹ pé nǹkan ti ń ṣe òun.
Ẹ bọ̀, kì í ṣe spectators ló pe o. Ara àwọn assistant referee tí mo sọ mi pé spectators ò sì nítumọ̀ till date except wọ́n sanwó owó bọ́ọ̀lù.
Officials, àwọn tó wà ńbẹ̀ àwọn
But a lè likely analysis yẹn mọ́ A lè likely wa mọ́ a lè likely àwa aráàlú mọ́ spectators.
Spectators. God bless you, Spectators. Mo like ọ̀rọ̀ yẹn.
Point mo wá
We are not just spectators, we are decision makers in this situation.
That is it, àwa ní ká lè ṣe.
Ibi tí mò ń lọ rèé. On July 2025, ADC hold NEC. Àríyànjiyàn dé ìpè INEC pé no, àwọn ò sí bẹ́ẹ̀. Bọ́lájí Abdullahi sọ pé INEC wà ń jókòó. Èmi wá tẹ̀lé Bọ́lájí Abdullahi pé, can you bring the proof nígbà tí INEC wà ń jókòó and you issue a letter of invitation, make it available at no moment? Wọ́n wá gbé fídíò jáde.
INEC fi jókòó síbẹ̀.
Tó jókòó síbẹ̀.
That's nice.
Tí INEC recognize igun David Mark. Wọn fídíò yẹn wà kí wọ́n lọ wò ó, ó ti wà online báyìí. Mo sọ wá sí wọn, wọ́n wá máa ń gbé ojú Nafiu Bàlá tó náà wá ń jókòó jọ yẹn tó digi tó máa wọ́n fìràn ní ìsìn, wọ́n á gbójú jáde báyìí pé Nafiu Bàlá gòǹbèrè o ní NEC o. Nígbà tó di September 2nd, ok, Nafiu Bàlá tó wá ń jókòó ní NEC ADC nígbà tí wọ́n ń gbé agbára ẹgbẹ́ yẹn fún igun David Mark, ó lọ file suit against ẹgbẹ́. Now, September 9, after 7 days tí Nafiu Bala file case ẹ̀yẹ, INEC lọ upload igun David Mark, wọ́n recognize wọn ní court. Wọ́n sọ give ruling pé status quo ante bellum. INEC wá padà lọ, wọ́n lọ yorùkọ David Mark. The bottom line is this, tí mo tún mọ̀ bọ́rọ̀ lọ rèé, wọ́n bẹ̀rẹ̀ sí ń béèrè wọn INEC pé nígbà wọn INEC dì báyìí, ẹ wà ní NEC ìgbà tí wọ́n dissolve ADC tí wọ́n sì gbé kíní yẹn lé wọn lọ́wọ́. INEC should be a neutral empire. Ẹ̀yin sọ nípa media lẹ́ẹ̀kan, kò sí pé ṣe nípa media tó Tó ruling party ìyẹn bẹ́ẹ̀ ọ̀kan.
No, sir. No, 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 no.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Igun PDP also, Wike versus Makinde, ìgbà tó gbóná girigiri, at last igun Wike win, wọ́n defeat igun Makinde. Right now, igun Wike ń dà mí pé àwọn ò tiẹ̀ fẹ́ rí any viable contestant tó lè bá president contest. PDP igun Wike ni o tó lè bá president contest. The bottom line is this: definitely igun Wike àti mọ̀bí tó fi sí. Those I'm mentioning now, ADC, PDP ni ẹ o. Ẹ kí wọ́n á kò lórí méjì ẹ kí wọ́n sọ̀rọ̀ Labour Party. Ẹ lọ́wọ́ nǹkan tí àbúrè tó ń fi igun tó ń fi Labour Party ìdánwò ní ìsìn lọ́wọ́ báyìí. The bottom line is this: tẹ́ àwọn pé ń pè democracy, democracy should allow opposition to thrive.
Bẹ́ẹ̀ni.
Èmi ò rí ibi tí ẹ ti ní pé opposition, president ní agbára láti allow kó wọ́n thrive. If the táràlú bá fẹ́ ní padà, wọ́n ẹ padà síbẹ̀ láti win fún second term yín. Kò wá, it's not a ground láti wá lo paraphernalia of office, INEC, everything, láti àti court láti máa suppress opposition. It's not done in democratic society.
Ọtí sẹ̀mí ọ̀gẹ́tì tí mo ń sọ, a ní gbogbo tó sọ yìí ló dààmú fún ọ ní 100 over 100. Nígbà tán wá choose pé báyìí láà ṣe ṣe sáwà torí ẹ̀sùn ni, no, àwa náà wà lọ jókòó, we will now map out our own strategy.
Ẹ lè mú wọn.
Irọ́ lọ pa, jẹ́ kí n fọ́n kinní kan.
Ẹ lè mú wọn.
Irọ́ lọ pa, máa fọ́n.
Ẹ kéré.
Mọ irọ́ lọ pa, jẹ́ n fọ́n kinní kan. Àìlènáwó ló ń kó bá wọn.
Owó nìkan kọ́.
Owó wà ń bẹ̀, máa fún ọ ní nǹkan you do kíní yìí ò ní.
Ẹ lè mú INEC chairman.
Ìta ní irọ́ lọ pa, kíní yìí ò ní.
Ẹ lè má mú kùtàn.
Nígbà tí àwọn Bọ́lágè fi ojú ṣé Dàgógó Jack ni wọ́n yọ àbọ̀n yọ, wọ́n fẹ́ lomi ìsìngbà. What are you talking? What you only need ni pé come with your fact, kẹ́rì pé n tẹ́ ń sọ yìí kì í ṣe pé mọ́mú ló mú ẹni fact yìí lọ́wọ́. Get two or three boys tó nǹkan sandy tán, ìsàkólólò tán, ní sharp tongue tán, ní poisonous tongue tán, lè sọ̀rọ̀. Ẹ bá wọn sọ̀rọ̀, give them whatever they want to do. Ẹ fún ọ lásàmẹ́ǹtì láti ṣe. Look at what is going to happen. A sitting governor lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ju nǹkan kan sí of recent. Àwọn tó ń bá ọfà kínní wọn kéré. I won't mention the name of the governor, I won't mention the state. Mo ṣáà kí wọ́n ṣàpè wọ́n wá sọ̀rọ̀ nípa pé distance ọ̀dọ́ ń jìnnà síbi táwọn yẹn ọ̀yọ́ pé à kékeré nìyẹn. Make a provision of this and this and this and that, forget the rest. We will show you that media wa, the moment tán gbọ́ media, àwọn orúkọ àwọn tó ń bọ̀, ẹ jẹ́ ń dákẹ́, ẹ má wọ̀rí.
Ja, proceed.
Mi ní sọ ńgbà tán gbọ́ orúkọ àwọn tó ń bọ̀ lásán tó fẹ́ máa handle mic ní state mò ń sọ, ìjáyà mú wọn because they know, wọ́n ti rí i lórí Facebook, wọ́n ti rí i káàkiri gbà àwọn people yìí lè.
Àwọn media ò ní price ni.
Media ni, that's why àti pé tí wọ́n bá ná fún wọn bẹ́ẹ̀, ẹ̀yin náà ní mo sọ pé owó, it has to do with money. What am I saying? Kò sí anybody tó fún níṣẹ́ media sí pé tó bá dọ̀là máa ríra wa. Ah, ìwọ kọ́kọ́ rí i pé wọ́n ní gbogbo credential tó yẹ kán ní ọ̀dẹ̀ mọ́, how vibrant they are, how versatile they are. Pump whatever you want to pump to them, give them what they should do. Kò níjànú kí ni jẹ́ ruling party, kí ni jẹ́ ruling government. Má gbà ipá àwọn eléyìí ò sí ní gọ́ọ̀mẹ̀ntì nígbà tí wọ́n fojú Jonathan rí náà, because wọ́n mọ bọ́n ṣe ń náwó abẹ́ẹ̀gì. Ogun tó wà Nàìjíríà kì í sojú English náà, wọ́n sọ èbó o. Àwọn ogun Nàìjíríà sì wọ́n máa mú èbó, wọ́n máa sọ ẹnu ni o.
Wọ́n mú ebùsùn.
Wọ́n máa sọ èbó sẹ́nu ni. Èbó báwo? A ní kó jókòó, profile gọ́ọ̀mẹ̀ntì wọn, nǹkan tó ń ṣe, gbogbo fact tó nídìí ẹ tó wà ní gọ́ọ̀mẹ̀ntì náà ni ó fi lé ọ lọ́wọ́ for you to be able to tackle the government. Ẹyin tí ó ló dùn gbà jù, irú nǹkan yẹn ló dùn gbà jù. Mi ní sọ governor kan gbà kan, nígbà tí wọ́n ló díjọ́ Sunday tí wọ́n ní governor yẹn gbà yẹn ó nídìí owó, wọ́n ní wọ́n ṣí fort, wọ́n ṣe nǹkan kan fún lówó, kò tí ì kúrò bẹ́ẹ̀ tá boys fi dáàbò social media gbẹjọ́ kejì pépà nà àwọn ìmọ̀ bọ́ sórí yẹ.
Wọ́n ti fún wọn lówó o.
Abẹ́ẹ̀gì.
Wọ́n ti fún wọn lówó o.
In tó sún iṣẹ́ tá a mọ̀ ṣe iṣẹ́ tó dùn.
Wọ́n ti fún wọn lówó o. Wọ́n ti gbowó o.
You only tell somebody in government will give you that thing. Wọ́n fẹ́lẹ́ òní nǹkan kan, wọ́n bọ́ sórí yíyà, wọ́n ò ní lè jàǹpátá bọ̀, wọ́n mọ̀ pé fájì ti wà lọ́wọ́ yín. Ní táwọn President Tinubu ní nìyẹn tá a fi sọ pé àwọn eléyìí wọ́n sound gan. Wọ́n ní bàbá Tinubu yẹn sùn ó mọ nǹkan tó ń pè ní pé kán lo media. Wọ́n gbé mọ̀ jẹ́ orí yíyà láwa o.
Rí yàrá mo léyìn mọ bá ṣe ń lo media. You think I am joking? Ah. Ẹni tó jẹ́ Ọ̀nànúgà tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, The News lọ́nànúgà wà tẹ́lẹ̀, and is an editor in chief. Àwọn èèyàn mi ń gbọ́ mi sìn. Ẹ lọ wo story tó gbé nípa Chagoury àti Tinubu nígbà yẹn.
Gilbert Chagoury.
Now, ta ni spokesperson president nsìn? Sọ ọlọ́ọ̀ ní gbà ní wọ́n gan máa wá mú ọmọ bíbọ̀ aláṣẹ bú Tinubu tó ń gbà yẹn ni. Ta ní bá sọ̀rọ̀ sí aláwọn bàbá òṣèlú yé Tinubu? Ẹ kó lórí level tá à ń sọ. Wọ́n mọ media ló ṣe ẹ. Wọ́n sọ English káàkiri Kaduna. English wọ́n Kaduna. Ta ní sọ English ní Kaduna mọ́? Fi mí lẹ̀, iṣẹ́ tó yé mi ni.
Agidigbo 88.7 FM.
Supermalt, Supermalt, oh, unstoppable you, fueling your vitality the whole day through. Embrace each challenge with renewed might. With Supermalt, your performance takes flight.
With 20 essential vitamins, minerals, and nutrients, one Supermalt multivitamin after breakfast every day keeps you going.
Supermalt, unstoppable you.
The yoke will break, Goliath will fall down.
Hey, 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 my people, make una come join me hear the tori wey pass jolomi jolo. Na Faith and Miracle International Church dey run am o.
If failure don dey follow you like shadow and disappointment don come turn your roomie, or you don come turn Nicodemus wey dey gbang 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 for dream.
Oya, make you run kabakaba dey come Faith and Miracle International Church wey dey for number 2 Lebanon Club Road, Alalobosa Junction, Iyaganku, Ibadan, where deliverance dey happen every Sunday by 7:30 a.m.
E never finish for there o. Just one touch na touch from our Talkinadu father father, Senior Prophet GF David, wey dey carry no as Adetuberu before, your problem go resign from that yeye office.
Oya, make you hear the sweetest part o.
From 1st of February, free boku rice go dey for first 1,000 people o.
For enquiry, 0916 0000 146. Jesus dey for free.
Rise, the lame go carry their body.
Da, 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 da. I am malaria, the king of malaria parasites. My mission is simple: to take over your body, to cause fever, chills, headache. But one thing stands in my way. Come on, come on, come on.
Effective relief from malaria. Comal on, malaria gone. If symptoms persist after 3 days, consult doctor.
Bẹ́ẹ̀ ra lé, bẹ́ẹ̀ ra lẹ̀ o, ẹ lọ borí omi. Bẹ́ẹ̀ ra lé, bẹ́ẹ̀ ra lẹ̀ o, ẹ lọ borí omi o, ìfọ̀kànbalẹ̀ lẹ̀ ó rà o. Lórí ilé abilẹ̀ tẹ́ bá ra lọ́dọ̀ wa o. Bẹ́ẹ̀ ra lé, bẹ́ẹ̀ ra lẹ̀, ẹ lọ borí omi. Àwọn èsè màgòmágó. Bẹ́ẹ̀ ta lé, bẹ́ẹ̀ ta lẹ̀ o, ẹ lọ borí omi. Ní bẹ́ẹ̀ ta lé, bẹ́ẹ̀ ta lẹ̀ o, ẹ lọ borí omi o, kòkó ń tẹ̀yìn ní tẹ̀fẹ́ ta o. Ilé ni mọ́tò ní abilẹ̀ lẹ́sìn ni o. Bẹ́ẹ̀ ta lé, bẹ́ẹ̀ ta lẹ̀, ẹ lọ borí omi.
Agidigbo 88.7 FM.
Ẹ káàbọ̀ padà.
Ọ̀pá ìṣẹ́gun nù.
Nìbàdàn ni wọ́n bí wa sí o, nìbàdàn ni wọ́n bí wa sí.
Bàbá wọn.
Bàbá wa pẹ̀lú wọn ló nílẹ̀, bàbá wa pẹ̀lú wọn ló nílẹ̀, nìbàdàn ni, nìbàdàn ni wọ́n bí wa sí.
Ẹ mọ́ fọ̀tẹ̀ bá ń tó dára jẹ́ o. Ẹ mọ́ fọ̀tẹ̀ bá ń tó dára.
Ẹ Comrade Ọmọlólú, kí ló dé tẹ́ ẹ kọ́ débi tí mi ò kọ́ dé? Ẹ wá tún wá kọ́, ẹ tún wá kọjú ẹ̀ sí aráalé wa.
Ẹ, ó yé mi.
Nígbà wọn sì bí mi n'Ìbàdàn ni mo ṣe ń wò yín.
Ẹ nílẹ̀.
Nílẹ̀.
Ẹ ní kankan.
So
Ilẹ̀ yín tó wà lákòóbọ̀ yẹn, a lè gbà lọ́wọ́ yín lọ́la.
kò sí tẹ́ lè ṣe.
A lè jí lọ́la ká sọ fún yín pé kẹ́ ẹ kó ẹrù yín, kẹ́ ẹ mọ̀ lọ.
Ọlọ́dẹ àwọn anti-graft kìíní ti wà bí kí náà ń pè.
Bòórógò ló ń bàdàn.
Anti-graft kìíní ti wà.
Ìbàdàn ló ti rógò yín lò.
I thank God. Wọn sábì mi n'Ìbàdàn.
Wọn bí yín Ìbàdàn.
Olóyè Bọ́lá Ìgè gangan, Ìbàdàn wọn ti rógò wọn lò.
Ẹ mọ́ gbàgbé pé Nylon bag lẹ fi dẹrù yín dé lóru ọ̀gànjọ́ lẹ fi dé lẹ fi dé Ìbàdàn.
Lọ́wọ́ Ọlọ́run. Kò sí rọ́ńbẹ́. Ìtakílóye gan wọ́n ti ní ìsọ̀, wọ́n kọ̀wé lé mi lọ́wọ́ ni. Ìyẹn is a problem. Mo dúpẹ́.
Tútábà.
Òru lẹ fi kó, òru lẹ fi sápò lé ní ọba àgùn, òru lẹ fi sápò lé lọ́ba àgùn.
Tútábà ni.
Ẹ ṣe.
Ẹ̀yìn kùlé gan lẹ gbà, ẹ gbójúlé.
Ẹ ṣe, ẹgbàá ọkọ̀ tí ó pọ̀ láti ìlàgàn mo wọ̀.
Ẹ fi dé. Lẹ́wọ̀.
Ẹgbàá.
Nígbà tí débí rè.
Ọlọ́run sì ṣe o.
Olóyè Awólọ́wọ̀ gangan Ìbàdàn wọn ti rógò wọn lò.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni, kì í ṣe kẹ́nẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A sì gbà yín.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé.
A sì gbà yín.
Ẹ ṣé, adúpẹ́. Ẹ ṣé.
Ara tá a mọ̀ sọnù.
Pé
Ẹ mọ̀ yẹ.
Kí lẹ wá fi sẹ́padà fún Ìbàdàn?
Iná kí n bá yín ṣe lọ́wọ́ yìí.
Èwo lẹ bá wa?
Kí lẹ sá
Èwo lẹ bá wa ṣe? Èwo bẹ̀lẹ̀ bá wa ṣe?
Èwo lẹ bá wa ṣe?
Mo mọ nǹkan tí màá fi san padà fún yín. Ẹ ṣé.
Kí lẹ fi san?
Ẹ̀yin Ìbàdàn, ẹ ṣé, mo dúpẹ́ ò tẹ́ ẹ fààyè gbà mí o.
Á fún yín lọ́mọ kan sí kó di méjì lọ́wọ́ yín.
Èmi ò ní ọwọ́ sí yẹn o. Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, kábíyèsí o.
Ọ̀tán. Ṣúgà já.
Kábíyèsí o, kábíyèsí o. Wọ́n ṣe ìfilọ́lẹ̀
Orí adé o.
ikọ̀ elétò ààbò agbègbè, community security guards, fún Ìbàdàn. Àwọn ikọ̀ gbogbo tó wà fún àmójútó ọ̀rọ̀ ètò ààbò nìbàdàn o. A gbọ́dọ̀, ọ̀rọ̀ ètò ààbò ti di tí àìsàsọ lọ́rùn pàká ni ó tó àpérò ẹ̀mẹ́rìwò. Ẹ jẹ́ kí kémi wò, kí wọ́ wò, kádìjọ wò, kí gbogbo ó lè bá a gùn. Ó ní wọ́n fi ọ̀rọ̀ ètò ààbò náà ṣe. Ìgbìmọ̀ náà, wọ́n fi wọ́n lélẹ̀, wọ́n sì la àwọn iṣẹ́ tí wọ́n ó ṣe fún wọn, pàápàá jùlọ lórí ìdàgbàsókè ọrọ̀ ajé nílẹ̀ Ìbàdàn ni wọ́n gbé wọn kalẹ̀ lórí. Community guard security ni wọ́n pè wọ́n. Ètò ààbò, ìdàgbàsókè ọrọ̀ ajé, wọ́n mọ̀ fojú sun àwọn tí wọ́n wà mọ́ dókòwò ní ẹsẹ̀ kùkú, tí wọ́n mọ̀ gbé owó wá láti wá mọ́ dókòwò ńlẹ̀ Ìbàdàn. Bó o ní wọ́n ṣe ṣe tí lọ síwájú tí ó fi bá orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Wọ́n dẹ̀ tún sọ pé ọ̀rọ̀ ètò ààbò náà, ojúṣe gbogbo oníkálukú ni, kì í ṣe ojúṣe èèyàn kan ni wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀ pé ẹ jẹ́ kí a jọ mójútó ọ̀rọ̀ ètò ààbò yìí àti ìdókòwò àti ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn lápapọ̀.
Ojúṣe méjì ni bàbá ní lórí ilé tó jẹ́ gbòógì tá a fi ń pè bàbá lílé tòótọ́. Number one, provision. Number two, protection. Bàbá gbọ́dọ̀ lè dáàbò bo ilé. That protection go along with security. Kò ní gbà kí omi àlàáfíà nú ilé òun kẹ́nìkan yín kó dàrú. Ìkejì ni welfare that go with provision. Role méjèèjì yìí ó ní bàbá wa Olúbàdàn play lórí ilẹ̀ Ìbàdàn àti ìjọba ìbílẹ̀ 11, àbí?
Bẹ́ẹ̀ni.
11 local government tó wà nílẹ̀ Ìbàdàn. Ẹ máa rí adarí nípa bó ṣe bá ṣe ní foresight, being proactive, being pragmatic and being purposeful. Proactive, pragmatic, purposeful. Bàbá demonstrate ẹ̀ gan. Gbàrà tí wọ́n gba ọ̀pá àṣẹ ó ní wọ́n kó àwọn ìgbìmọ̀ jọ pé bó o ní ilẹ̀ Ìbàdàn ó ṣe dibi tí àwọn olókoòwò ọmọ ọ̀rọ̀ wá.
Lọ́tún lọ́sì tí omi àlàáfíà rẹ̀ ó sì wà, tí ó wà tí omi àlàáfíà rẹ̀ ó tùbà, tí ó tùṣẹ́.
Tó tòrò dáadáa.
Tí a tòrò. Ọ̀nà fà á ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn ọmọ ìgbìmọ̀ yẹn jọ, mo ní kí bàbá fẹ́ mú jáde inú ilé yìí, torí mi ì lè sọ bí wọ́n wà nù tán o. Inú àwọn onígbà tá a ti ní, mi ì tí ì ní, mi ì tí ì mọ̀ bí àmì ìmọ̀ ni bí àmì ìrántí ẹni tó ní irú proactiveness bí bàbá Olúbàdàn wa yìí inú wọn, tí yóò wo lè bàdàn pé bó o làlàáfíà ó ṣe jọba, bó o lè tó ààbò sí ní yìngẹ́, bó o làwọn tó ń dókòwò ṣe máa wọlé wá, bó o làwọn iléeṣẹ́ tó ti kẹ́rù wọn tó ti lọ, bó o wọ́n ṣe padà wá dá iléeṣẹ́ wọn lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Now it's highly commendable. Ìgbà tí mo gbọ́ ìròyìn yẹn, mo wo àwọn security guard yẹn, bí wọ́n ṣe tò, bí wọ́n ṣe march òkè, tí wọ́n ṣe parading, and ẹ máa mọ̀ pé several entry and exit lọ́wọ́ lẹ́bàánu, ibẹ̀ làwọn ọ̀tá sì máa ń gbà wọlé láti fẹ́ da omi àlàáfíà láàmú. Sometime ago, mi àti ìyá níwẹ̀ ń sọ̀rọ̀ nípa area ọ̀dọ̀ wọn, bí àwọn kan ṣe ń fòrò bẹ̀yẹ, bíkọ́ àwọn bìkan wà tó súnmọ́ àrọ́kọ tí àwọn ẹni bí fàpòsùn tí epo ibẹ̀ wọ́n jókòó sí, tí wọ́n ń ṣiṣẹ́ bí bẹ̀. Àwọn kan ti wá wọlé Ìbàdàn tí wọ́n nílẹ̀ Ìbàdàn ní nísinmi. Ó ní bàbá pé no, kì í ṣe dípò táwọn wà lórí oyè, àwọn ò ní fààyè gbà yín láti jẹ́ kí ẹ máa domi àlàáfíà ilẹ̀ Ìbàdàn rú. Now wọ́n kìlọ̀ fáwọn tí wọ́n ń daran, wọ́n kìlọ̀ fáwọn tó ń digun gbalẹ̀, ajagun gbalẹ̀. Àbá ń kìlọ̀ fún gbogbo wọn pé násì ìṣàkóso mi o, ẹ ní ráàyè, ọwọ́ yín ò ní múlẹ̀ mọ́ nílẹ̀ Ìbàdàn, ẹ filẹ̀ lẹ̀, ẹ fi bí ilẹ̀ fún mi. Wọ́n àwọn wá kọ́ àwọn security guard yẹn yọ. Àwọn security guard yẹn, definitely àwọn bíi tí wọ́n fẹ́ compliment ni, wọ́n compete.
Ẹ bẹ́ẹ̀ tíbi tẹ́ lọ yẹn náà ni màá lọ báyìí, cause wọ́n ṣe lálàyé, wọ́n ní iṣẹ́ rí local initiative yìí kì í ṣe láti replace government effort o, bí kò ṣe láti
wọ́n compliment ni, wọ́n compete o.
láti gbé wọn nígbọ̀wọ́, láti ràn wọ́n lọ́wọ́ kí wọ́n jọ ṣiṣẹ́ Kún wọn lọ́wọ́ kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀.
Láti kún wọn lọ́wọ́. Ahan, wọn ò compete o, and issue security is local issue.
Wọ́n nítorí a nílò ètò ààbò láwọn agboolé, agbègbè, àwọn ibi tó súnmọ́ wa, àwọn ibi tá a bá pààlà nǹkan kan báwọn.
Àwọn ẹnubodè.
Kí gbogbo ẹ̀- Kí gbogbo ẹ̀ àlàáfíà lè bá wà ń bẹ̀.
Now ẹnubodè tó wọlé Ìbàdàn pọ̀, ibẹ̀ ni wọ́n fẹ́ lọ mójútó. Mo sì fẹ́ bí àwọn security outfit tó wà nílẹ̀ báyìí kí wọ́n má rí àwọn tí Olúbàdàn gbé dìde gẹ́gẹ́ bí orogún. Wọn ò bá wọn ṣorogún o, kálukú ni ó mọ iṣẹ́ rẹ̀, kí wọ́n jọ synergize papọ̀ fúnra wọn láti rí i pé àlàáfíà jọba. Àtàwọn olókoòwò tí wọ́n ti lọ tó máa rí i pé àlàáfíà jọba, wọ́n bẹ̀rẹ̀ sí í padà lẹ́yọ kọ̀ọ̀kan. Àtàwọn ọmọ ilẹ̀ Ìbàdàn tó wà lókè òkun, wọ́n bẹ̀rẹ̀ sí í padà wá sí láti wá dá iṣẹ́ sílẹ̀ pé ilẹ̀ Ìbàdàn ti ní ìtumọ̀ dáadáa lábẹ́ ìṣàkóso Imperial Majesty Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. Mo kí wọn gan. Now the bottom line is just that pé mo fẹ́ bẹ̀bẹ̀ kan, tí gbogbo wọn bá ń gbómi báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n make sure pé the welfare àwọn security guard tí wọ́n gbà yìí, wọ́n mú lọ́kùnkúndùn o, because ìṣẹ̀lẹ̀ kẹsẹ̀lẹ̀ láìpẹ́ ẹ̀ ní US, one of the security guard US ó há sí Iran, ó há sí bọ́ wá sí ibi ogun Iran láìpẹ́ yìí. America spent not less than $500 million láti lọ rescue security guard wọn jáde kó ń bẹ̀. Kí wọ́n make sure pé welfare àwọn security yìí tí wọ́n gbà yìí, wọ́n mú lọ́kùnkúndùn, kí wọ́n sì rí pé àwọn èèpò nílẹ̀ àlìkámà láàrin wọn, wọ́n ti fojú wọn hàn dé, torí pé ẹ̀wà lóhùn kú kókó. Àwọn tó wà ń di ẹ̀wà ní kẹ́ẹ̀bí wọ́n léèrè o. Àwọn ẹni bí àbáwọn tó kọ́ wá ń gbàbọ̀dé láàrin wọn, kó fún wọn hàn sí gbangba. Bó sì mọ̀ pé in the kí ọdún yìí tó kolẹ̀, ok, ilẹ̀ Ìbàdàn tún gbèrú sí i pẹ̀lú nǹkan tí wọ́n establish yìí, torí pé iṣẹ́ á wà, kálukú lè ríṣẹ́ ṣe, kálukú sì lè sùn, á lè díjú.
Ẹ mo like ọ̀rọ̀ yẹn pé wọ́n fẹ́ compliment.
Wọ́n ni.
Kì í ṣe pé wọ́n compete pẹ̀lú ìṣèjọba.
Wọ́n compete.
Then number two ni pé lórí welfare tó sọ, welfare package yẹn, at least wọ́n náà ní bí nǹkan kan tí wọ́n mọ̀ gbà láti fi sustain ara wọn. Then and basically, like you have said pé for 11 local government tó wà ń bí ni, ṣé mọ̀ pé lóòótọ́ ni tí investors bá dé, Èèyàn gbọ́dọ̀ provide protection fún wọn so that ọkàn wọn lè balẹ̀ láti fi iṣẹ́ tí wọ́n ṣe. It's a welcome development. Ó ṣó pé wọ́n mọ̀ nípa ìjọba ṣíṣe. The Lord will bless Ibadan further and further.
Amen. Ẹ ṣé o, tìyín náà tẹ bá ṣiṣẹ́, tìyín náà dé o.
Ọlọ́ba àgùn náà ó ṣiṣẹ́ tọ́.
Ẹ ṣé.
Lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí, trial àwọn afurasí agbésùnmọ̀mí 500, wọ́n ní yóò bẹ̀rẹ̀ báyìí l'Àbújá. 500 terrorism suspects, federal government máa bẹ̀rẹ̀ trial wọn ní ilé ẹjọ́. 227 suspects arraigned on Tuesday, trial to last one week. Ṣé mọ̀ wípé ní àná and even before àná, àwọn tí wọ́n jẹ́ afurasí agbésùmọ̀mí tí wọ́n ní wọ́n mú, àárí wọn, àmọ́ wọn, wọn ò jẹ́ àmọ́ ibi tán wà, wọn ò jẹ́ àárí wọn. I think this is like an answer to that. Pé trial àwọn 500 terrorism suspects tọwọ́ bà tí wọ́n mú káàkiri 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 òun rèé o. Wọ́n arraign àwọn kan Tuesday, trial àwọn ọ̀sẹ̀ kan ní ó lò, àpapọ̀ wọn 500 ni wọ́n. This is something to show you that àwọn tí wọ́n jẹ́
But the government is working.
Okay, if you say so. Àwọn tí wọ́n jẹ́ afurasí agbésùmọ̀mí tí wọ́n mú o, kì í ṣe pé wọ́n mú wọn, wọ́n fi wọ́n lẹ̀ against the accusation àwọn èèyàn kan wípé tí wọ́n bá ti mú wọn o, wọ́n fi wọ́n lẹ̀ ni o, tí wọ́n bá ti mú wọn, ọwọ́ lọ́wọ́ kinní kan, òun lòun Jacob o, òun ni wọ́n fi ń ṣe o, ọ̀nà ẹ̀yìn ni wọ́n mọ́ gbà júwèé lé fún wọn o, nǹkan kan. All these accusations tó ń lọ nípa ìjọba, I think ẹgbẹ́ lè wò, ẹgbẹ́ lè wò kẹfì dáhùn sí báwọn.
Sórí àkọ́kọ́ ni pé we still have to give commendation fún ìjọba fún ìgbésẹ̀ láti bẹ̀rẹ̀ sí gbé ẹjọ́, wọ́n ń gbé trial wọn, ìgbẹ́jọ́ àwọn tí wọ́n fi Afurasí agbésùmọ̀mí.
Afurasí agbésùmọ̀mí.
Ìgbẹ́jọ́ wọn ò ṣe nǹkan tí mo lè pàtẹ́wọ́ fún jùjùjù. Ìdírè 400 financial, ìgbà kan ìròyìn gbé bóyá Tribune, Punch ni, pé àwọn 400 400 àwọn tí wọ́n ń fowó ṣàtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí, ibi tí wọ́n bá tẹ́ àwọn dédì sí, mi ò mọ̀ o, torí mi ò rí mọ́. Recently, Chief Fẹ́mi Falana challenge government pé àwọn 400 financial terrorism tẹ́lẹ̀ fẹ́ prosecute, ibo lẹ bọ́rọ̀ wọn dé? One, ìgbà tí mo ń ka níṣe láàárọ̀ yìí, mo ka nǹkan wọn ní aiding and abetting. Aiding and abetting, ìtumọ̀ ni pé
Agbódegbà.
Àwọn agbódegbà àwọn agbésùmọ̀mí àtàwọn tí wọ́n jẹ́ tí wọ́n fún provide logistics fún wọn, oúnjẹ, gbogbo ẹ̀, terrorist náà làwọn náà wà lára àwọn tó fẹ́ prosecute yìí.
fún àwọn
And Chief Lateef Fagbemi SAN sọ̀rọ̀ wípé àwọn adájọ́ gangan ti wà ní recess, kò yẹ kí wọ́n ti wọlé torí issue prosecution àwọn terrorism kìíní yìí. Wọ́n sáré padà sínú iṣẹ́ as a part of a patriotic act pé wọ́n fi nẹ́nẹ́ wọ́n ní fi orílẹ̀-èdè wọn. Now, if that should be the case, ìdájọ́ wọn tó bá yọrí pé torí àwọn kan lára wọn ti, kí n má gbàgbé, àwọn kan lára wọn ti admit pé àwọn jẹ̀bi. Gbàtí mo nǹkan níṣe láàárọ̀ yìí, wọ́n sì san 20 years imprisonment mọ́ ẹnìyẹn lórí bí kò lọ lógún ọdún lọ́gbà ẹ̀wọ̀n. Mo ń wo oró tí àwọn arábí ti dá bí tí mo bọ̀rọ̀ lọ gan yẹn, mo ń wo òfò tí wọ́n ti fi sílùú, mo ń wo ẹ̀mí àti ẹ̀jẹ̀ tí wọ́n ti fi ṣòfò dànù. Mo wá ń wo pé trial wo ni ẹ̀ ń try wọn tó lè commensurate, tó lè jẹ́ dọ́gbadọ́gba pẹ̀lú ìbànújẹ́ àti òfò àti ẹkún tí wọ́n ti mú wọ ìlú, because a terrorist, a single terrorist, bódà à ń tó ń gbówó kalẹ̀ ni o, àbẹ́ tó ń gbóúnjẹ fún wọn ni o, àbẹ́ tó ń ràn wọ́n lọ, anywhere, aiding and abetting, okay, enemy gbogbo ìlú ni wọ́n. Now, if the trial will go well, Tí ọ̀dẹ̀ ọba ní wà ní trial yìí, tíjọba ọba ní fọwọ́ gbẹ̀fẹ́ mú, because ìjọba náà ni ó prosecute wọn. Tíjọba fẹ́ prove pé lóòótọ́ àti òdodo àwọn ọ̀dà sí ìgbésùmọ̀mí, àwọn kòrò àgbésùmọ̀mí kọ́. Ààrẹ sọ̀rọ̀ kan ní Abẹ́òkúta láìpẹ́ pé ní agbára Ọlọ́run àwọn ò ṣe ìgbésùmọ̀mí. Ìgbà tí wọ́n náà ṣe àmì bọ̀bọ̀, wọn rí pé rhetorics ní kò tó bíi kí wọ́n gbèsè lórí ẹ̀. Èmi náà bá wọn sàmì o pé yóò ṣe é ṣe fún ààrẹ láti borí ìgbésùmọ̀mí.
Wọ́n lọ sí Plateau, wọ́n dẹ̀ sọ pé the last one tó máa ṣẹlẹ̀ lélẹ́yìí tó ṣẹlẹ̀ bá ṣe ń kúrò jọ Sunday báyìí, àwọn boys yẹn tó dáná sí àwọn yẹn lára.
Wọ́n dáná síbẹ̀ nìyí.
Kinní kan wà ní law tí mi ò understand. Ó ní mi lórí pé ọmọ lolúwa ń bì tí wọ́n bá bá àdá lọ́wọ́ yẹn tó fàdá gé yẹn tó pààyàn sílẹ̀, ṣe suspect náà tó ní?
Náà ni wọ́n pè ó.
Wàláhì, Nàìjíríà dùn gan, òfin gan dáa.
Nàìjíríà dùn gan. Gbogbo all over the world náà ni.
Iná mo ní òfin dáa ọlù, mo ti wò pé suspect náà ni.
All over the world.
No, ń gé lọ́wọ́, ń gé ẹnìyẹn lọ́wọ́, suspect náà ni.
Suspect náà lẹ́ni yẹn.
Anyway, torí pé mens rea actus reus lẹ́ni tó kú, mens rea láàmú lọ proof nǹkan tí I like law anyway, ó kù díẹ̀ ni. Now, nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Kí lẹ́rù lọ́ọ̀bì tẹ́lẹ̀ pé.
Àná ń gbàjẹ́ pé wọ́n ní suspect ni àwọn tí wọ́n ti pa family lẹ́kún lọ tẹ́ wọ́n kó dé tẹ́ pé ní suspect. So at the end of the day Ṣe pé at the end of the day, bó ṣe wà yìí, ní tí wọ́n lè ṣe ni pé bóyá kan fún ẹlòmíì ní 5 year imprisonment, 15 year imprisonment àti ìdájọ́ náà.
Terrorism suspect.
A dẹ̀ fẹ́ kí terrorism kò end ní Nàìjíríà.
Ẹ Comrade Fẹ́mi Babalọlá, kí ló ń pè ní consensus?
Tí gbogbo èèyàn bá sọ pé tá agree lórí nǹkan kan, tí ìfẹnukò bá wà, yẹn sọ bẹ́ẹ̀.
Ọ̀fẹ́nukò ni. Ọ̀fẹ́nukò.
Ìfẹnukò.
Yeah.
Kí là ń pè ní direct primary?
Ó ní gbogbo ẹni tó jẹ́ card carry member party, Gbogbo wọn pátápátá ni wọ́n wà involved nínú Láti yan ẹni tán fẹ́.
Gbogbo. láti yan.
Wọ́n á tò ní wọ́ọ̀dù wọn, ní polling unit wọn tí wọ́n ti ń irú bọ́n ṣe ṣe lẹ́kìtì ń gbà yẹn, bí wọ́n ṣe káàkiri, bọ́n ṣe ṣe lọ́sùn, bẹ́ẹ̀ náà ni.
Tí ó ti tẹ́gbọ́n fà lẹ̀. Mo ní kẹ́ ń lọ.
Adoption of consensus.
Ok.
Wọ́n tẹ́wọ́ gba.
Consensus candidate triggers controversy in Oyo APC.
Ẹ sọ̀rọ̀ ibi tí consensus wà ní àwa mẹ́fà la wà ní studio nsìn. Àwa decide pé ẹ jẹ́ ká lo Níkẹ́ as our candidate. Àǹtí yìí Àǹtí yìí tó jókòó yìí, wọ́n wá yarí aspirant nìyà.
Wa o.
Àǹtí wa sọ pé kò sí nǹkan tó jọ, tẹ́nìkan nínú wa bá ti lè nàka sókè pé no, consensus ò sí mọ́nu, that means pé we are Ah, ni mo máa wà lọ primary, a lọ ṣe either tí òfin Nàìjíríà sọ pé direct primary, you understand?
Àlè múlẹ̀ kẹ́mọ́ ni àbí. Tí gbogbo ọmọ ẹgbẹ́.
Ṣùgbọ́n tí pé gbogbo wọn bá agree o wípé nǹkan báyìí ni o, tí wọ́n dẹ̀ kọ lẹ́tà bò, kò sí wàhálà mọ́.
So ó yẹ kí gbogbo wọn agree kẹ́ tó lè sọ pé consensus lè ṣe.
Lè ṣe good, ó yẹ kí wọ́n agree.
But ṣó possible
Ibi tẹ́ ẹ̀ bá ti rẹ́ni tó agree ni ó ti túká o.
ṣó possible kí ẹnu kò báyẹn ṣá?
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀nà méjì lẹ́nu máa fi ń kò. Ẹnu á máa kò lórí owó sọgẹ́tẹ̀, ẹnu máa ń kò lórí owó. Ẹnu máa ń kò lórí ipò, ibi tẹ́nu tí máa ń kò nù. Àbí kẹ́ ń ṣàlàyé?
Tí ó bá ṣe nǹkan.
Ẹ ṣàlàyé.
Àlàyé rẹ̀ ni pé àwa mẹ́fà táwa nu studio, tí gbogbo adé decide pé Níkẹ́ la fẹ́ lò, tí wọ́n dẹ̀ mọ̀ pé àǹtí yìí lè bínú, bọ̀dá láti lè bínú ọ̀gẹ́tẹ̀, wọ́n lè wọ bọ̀dá láti mọ́ra pé ó dáa, ibi tá a fún wọn ni, you understand me? Wọ́n lè wọ àǹtí yìí mọ́ra pé afa lórí owó ọjọ́ ẹ̀ ṣe kò tí èló lọ́lọ́ ní 3 million ní ẹ fún 10 million. Ṣé ọtí understand kan tó yẹ kan àwọn wọn ò dá nǹkan já béèrè rẹ̀. So ìmọ̀ jẹ́ kí kìíní yẹn wà, tension yẹn wà lọ́lẹ̀. So ọ̀pá àwa yòókù tẹ́lẹ̀, àwa ò sọ̀rọ̀. So àwọn méjì tó sọ̀rọ̀, wọn ò tọ́jú wọn, you understand? Bí kìíní yóò ṣe ra tí yóò ṣe lọ́nu omi dẹ́wà tó ṣe pé ẹ̀ẹ́n à so wọn kú láti ló wá ṣe báyìí. Ṣe rántí jọ́ tẹ jí kámẹ́rà tà nínú iléeṣẹ́ yìí? So kìíní yóò jẹ́ kán ẹ ti understand mi? Kìíní yóò jẹ́ kí Wọn ní lè Tọ́ba tí wọ́n rí pé tó ṣe ó kàn ní pé ẹ̀yin àjọ tí mójútó bí ẹ ṣe ń kówó lu ẹnìkan mọ̀ ní Ọtí sọ pé níbẹ̀ ọkùnrin yẹn ò ní lè sọ̀rọ̀ mọ́, yóò wọ bàtà sùn níjọ́ yẹn lọ́nu.
Ara rọ̀ wọ́n. Gàlégàlé wọn rọ̀. Ẹgbáyà láti.
Tàǹtí ti bí tiẹ̀ tí wọ́n bá rí i pé ah, òun náà fẹ́ máa ṣe bákan bákan, kíní kan kíní kan, wọ́n kàn bá gbé fáìlì rẹ̀ jáde nígbà ìgbà kan báyìí gan. Àwọn ọ̀rọ̀ kan wà tá a gba àwa mọ̀ bóyá tù, bóyá kí ICPC tàbí EFCC kan bá yẹbẹ̀ wò ká fi wò bóyá tù, kò ju bẹ́ẹ̀ lọ. Everybody ló ní price ẹ̀.
Iná ṣe wọ́n dáná sí wọn lára àbí.
Ẹ̀hẹ́n, sódà kálukú fi mú kọ bàbá rẹ̀ gangan àti tí ń jẹ́ bó ṣe rí nìyẹn. Torí tẹ́gbẹ́ bá sọ fún ọ pé ẹ̀dẹ̀ wo Níkẹ́ la fẹ́ lò, Ẹgbẹ́ mú ọ ipe Níkẹ́ la fẹ́ lò. Body language wọn ti show clearly, wọ́n ti ẹ̀sọ́ jáde pé Níkẹ́ ni. Gbogbo ọ̀rọ̀ tí everybody máa ń sọ, wọ́n á máa wò yín ràn, wọ́n á máa wò yín ràn. Tó bá ti wá rá àwọn aláṣejù kan tó bá ní pé kíní káwọn ò ní gbà o, kálukú ló ní fáìlì ẹ̀ o lọ́dọ̀ ìjọba, wọ́n kàn ṣì hàn ní kò jù bẹ́ẹ̀ lọ. Ní jẹ́ kí wàhálà wà mọ́ ní consensus mọ́ fi ń jẹ lọ. Ẹ wá lè bínú o ipe à ẹ kò lè ẹ já lọ dìbò ìsìn ní ṣe, wọ́n á tó máa lo ọ̀nà míì, wọ́n á pè ọ́ ní ipe ibi tó ọmọ tí ń dìbò local government tó ti wá, iye tí máa wọlé ní lọ́dọ̀ rẹ̀ fún wa níye báyìí láì mọ̀ fún wa, fáìlì yẹn sì wà ńlẹ̀ o, ó wà o.
Nìbàdàn South West and North West, wọ́n ní wọn ò fẹ́ gba consensus.
Ìfẹnukò wọn takò.
Lórí candidate wo?
lórí Candidate fún ipò aṣòfin.
Ok, federal or state?
Ibo ni Stanley wà?
Oh, federal ló wà.
Federal ni.
Stanley Ọlájídé. Federal ni, federal rep ni.
Ṣé olódìdí ọmọ?
Wọ́n fẹ́ gba ìfẹnukò níbẹ̀, consensus àbí?
Àwọn APC ni o. Wọ́n tí wọ́n ní humiliating defeat ló máa ń fún àwọn ní APC tó bá ti impose láwọn lórí.
candidate lé Àwọn
Wọ́n ní wọ́n make reference sí 2019 and 2023 polls nígbà tí wọ́n impose Honourable Saheed Fijabi lé àwọn lórí ní APC.
pé wọ́n padà defeat wọn ni àbí?
Eh.
Ẹ ṣé mọ̀ pé tó ní òṣèlú ni pé ẹ wo history ibi tẹ́ ń ti ń bọ̀ nígbà tá a gbé gbèsè báyìí. Are we able to coast home victory? If the answer is no, then let us change our system. Dr. Nnamdi Azikiwe said he's only a foolish individual, you understand, we be doing things in the same way, the same direction and expecting different result. So n tá à ń ṣe, tá a tẹnu mọ́, tá à ń ṣe, tá a mọ̀ pé kò ní fún wa ní result mi, òfo náà ló ń fún yàn, kí lẹ́yìn ó tẹnu mọ́ sí. So irú nǹkan tán sọ ń bì ni pé wọ́n fẹ́ kán change direction wọn lọ́dọ̀. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, pépà kan gbélé ni ìkan náà ń ṣẹlẹ̀ lọ́sùn lọ́wọ́ báyìí níbi tẹ́mi gan ti wá lọ́sùn lórí ọ̀rọ̀ federal. Ẹ má jẹ́ àlọ́ lágbájá báyìí mọ́ o. Reason ni o, lọ́dọ̀ tiwa kì í ṣe pé bóyá wọ́n sign lọ́dọ̀ tiwa náà pé bá ṣe mọ̀ rotate ẹ̀ ní conventional kìíní kan ní àṣà yẹn kan wọlé ni pé tí borí pẹ́ bá ṣe ẹjẹ́ fẹ́ lódùn ṣe, tí fẹ́ lódùn bá ṣe ẹjẹ́ kó dúró tí ń ṣe. Ṣùgbọ́n pé bìkan ní òjò kò sí, kò sáàyè rẹ̀ o, kò sẹ́ni tí ò lọ́mọ tó lè represent, you understand?
Yes.
Wọ́n dẹ̀ ra fòun léde, wọ́n dẹ̀ ní mo gbọ́ tí wọ́n ní wọ́n write gómìnà pé gómìnà tẹ́ bá dẹ̀ insist pé ẹni tẹ́ sọ pé ẹ fẹ́ lò iná lẹ̀ lò tọ́ ẹ̀, next year náà ni gbogbo ọjọ́ pàdé àjọ rí bí fíìmù ó ṣe rí. So irú ìgbà tán dẹ̀ fún wọn ní warning báyìí, ó yẹ kán lè take it sí warning. Ṣùgbọ́n o, méjì ní warning. Wọ́n rí i pé about few days ago a wà lórí MB, mo sọ̀rọ̀ nípa North East àti South East, tó bá rántí tí mo sọ pé wọ́n sọ pé èèyàn wá rí láti North East, táwọn fi of course ó yú bọ́ọ̀dù bíi pé àwọn kan wá rí pé màmá àjàjà ibẹ̀ ló ti wá, tó dárúkọ ẹnìkan tó nípa ẹnìyẹn náà pé North East ló ti wá. Now wọ́n dẹ̀ sọ pé bulk ìbò ìmọ̀ wá láti North East, kì í ṣe north, kì í ṣe South East níbo tí ń wá. Ibi tí bò bá ti ń wá, ó ṣe pàtàkì o kán consider abẹ nínú nǹkan tán bá ṣe Nínú decision wọn, because tí wọ́n bá lọ kórùbò tó pọ̀ bá bí block vote yẹn síbòmí, ẹlòmíì ni ó wọlé, but ó dá pé kí arrangement wà.
nínú decision wọn.
Gbẹ̀ngà.
Gbẹ̀ngà Ọláwẹ́pọ̀ Hashim, wọ́n ti kúrò ní PDP. Wọ́n ti resign.
Okay, lọ sí which of the party?
Wọ́n sọ. But wọ́n ti kúrò ní PDP.
Ṣé mọ̀ pé asọ́nà jó ni pé realignment of forces máa wá sí.
Wọ́n láwọn ní wọ́n jẹ́ ọ̀kan lára àwọn conveners of PDP in 1998.
Nígbà tí wọ́n bẹ̀yà máa nọ ó fẹ́ ṣe president kan gbà kan. So ẹ bá ṣe kúrò yìí, wọ́n lọ sí bòmí ni. Ṣé ẹni tíbi téèyàn bá wà tí ò bá wà habitable mọ́, then you look for a place tó máa gbà yẹn, téèyàn ti máa ráyè fẹ́ dáadáa. Ẹ ó lè ṣe àwọn reasons kan, àwọn reasons àfi lè kónu ẹgbẹ́ wa o, tí mọ̀ dàrú, ìjà bá wà, èèyàn lè port kó lọ bòmí.
Wọ́n sọ Wọ́n ní jà.
Tíjà bá wà.
Wọ́n láwọn dẹ̀ take a lot of steps láti reconcile.
láti rí pé àwọn Reconcile pé kí ní yóò dẹ̀ ṣe ó máa ń wà bẹ́ẹ̀.
Kò
So kì í ṣe pé bóyá ẹgbẹ́ ni ò ṣe nǹkan tó yẹ kán ṣe tírú wọn fi fipò sílẹ̀. So ó máa ń wà bẹ́ẹ̀ o, tí a bá ti rí pé ẹgbẹ́ ò ṣe nǹkan, then you try to leave and go elsewhere táyé ti máa gbà yàn.
Ẹ jẹ́ káwa máa lọlé.
Látọ̀dọ̀ mi, Comrade Ejídìran Ọmọlólú lórúkọ tí mò ń jẹ́.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun lórúkọ mi, ó dàrọ̀.
Adẹ́nìkẹ́ ọmọbìnrin náà ṣọlá ń lo kọ́mí ẹ̀ṣẹ̀ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣókàn wà láàárọ̀ yìí.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdásétò.